Ìròyìn ló ń dé ojú ìwòran yín láti ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Ìdòwú Owóhùwà ti sọ lérèfé ohun tí ó ṣe okùnfà ikú Ìléríolúwà Ọládìméjì Alọ́ba aka Mohbad. Ní olú iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní Ìkẹjà nílùú Èkó ní Owówùwà ti ṣàlàyé nípa ojú ọgbẹ́ òun ìfarapa tí Mohbad ní lákòókò tóun àti ọ̀rẹ́ rẹ̀ Ọládùnní Ibrahim aka Primeboy ní lẹ́yìn tí ó ṣeré tán ní Ìkòròdú Town Hall ní ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún yìí. Ó ní ẹ̀jẹ̀ àìlódiwọ̀n eléyìí tó dà lára òǹkọrin ọ̀hún látàrí ìfarapa tó ní, tí ó sì kọ̀ láti lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú, kódà lẹ́yìn tí ìyàwó àti ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n gbà á lámọ̀ràn pé kó lọ sí ilé ìwòsàn. Nígbà tí wọ́n fi máa dé ilé ní Lẹ́kì, ọwọ́ náà ti wú eléyìí tí ó sì fa ìrora fún un. Síbẹ̀ ó kọ̀ láti lọ sí ilé ìwòsàn tí ó sì ń pe nọ́ọ̀sì tiẹ̀ pé kó wàá tọ́jú òun nílé, ṣùgbọ́n ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nọ́ọ̀sì rẹ̀ kò lọ ní àkókò náà. Eléyìí ló mú kí ọ̀rẹ́ rẹ̀ kan kí ó pe nọ́ọ̀sì abẹ́lé kan, kí ìyẹn sì wà ní ọjọ́ kejì. Ó fún un ní abẹ́rẹ́ mẹ́ta eléyìí tí ó darapọ̀ mọ́ ohun tó fa ikú àìròtẹ́lẹ̀ eléyìí tó pa Mohbad láàrin wákàtí kan síra wọn. Ní ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí ní ọ̀rẹ́ Mohbad Ayọ̀bámi Sadiq aka Spending ló pe nọ́ọ̀sì tiẹ̀ arábìnrin Fèyísayọ̀ Ògèdèǹgbé pé kí ó wáá ṣe ìtọ́jú Mohbad nílé nígbà tí Mohbad kọ̀ láti lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú, tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nọ́ọ̀sì tiẹ̀ tó jẹ́ Nọ́ọ̀sì Fúnmi tí kò dẹ̀ lọ. Ní alẹ́ ọjọ́ Monde ni wọ́n pe nọ́ọ̀sì Fèyísayọ̀, tí ìyẹn sì dé ní àárọ̀ ọjọ́ Tuesday. Kí ó tó dé ni ó ti béèrè pé báwo ni ojú ọgbẹ́ eléyìí tí Mohbad ní, tí wọ́n sì ti ránṣẹ́ sí i látòrí WhatsApp kó lè mọ irú oògùn àtàwọn abẹ́rẹ́ eléyìí tó máa kó dání fún un. Eléyìí ni ó mú nọ́ọ̀sì Fèyísayọ̀ kó àwọn abẹ́rẹ́ bíi paracetamol, tetanus àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó kó wọn dání. Bí ó ṣe débẹ̀ ní déédé aago 2 kù ìṣẹ́jú 25 ọ̀sán ni ó bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọ́jú Mohbad. Lọ́gán tí nọ́ọ̀sì Fèyísayọ̀ fún un ní àwọn abẹ́rẹ́ kan, Fèyísayọ̀ fìdí rẹ̀ múlẹ̀ wípé Mohbad bẹ̀rẹ̀ sí ní bì, tí gbogbo ojú àti ara rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní lépè pa, tí gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú. Níbẹ̀ ni ó ti rí i pé àwọn abẹ́rẹ́ náà léwu fún ìlera Mohbad. Fèyísayọ̀ sáré jáde bọ́ síta kí ó lọ wá ibi tí ó ti máa rí omi drip rà eléyìí tó máa fi flush ara Mohbad. Ibẹ̀ ni ó wà tí wọ́n ti sáré pè é wípé kí ó máa bọ̀, ọ̀rọ̀ náà ti ń yíwọ́ nílé. Gbogbo wọn sáré darapọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ Mohbad àti ìyàwó Mohbad. Wọ́n gbé e lọ sí ilé ìwòsàn pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Ẹnjiníà Chinaka Jesse tó jẹ́ alájọgbélé wọn. Nígbà tí wọ́n dé ilé ìwòsàn Kuramed ní Lẹ́kì nílùú Èkó ni wọ́n kéde pé Mohbad ti kú. Wọn ò gbàgbọ́, wọ́n tún gbé e lọ sí ilé ìwòsàn mìíràn tí í ṣe Perese tó wà ní Lẹ́kì, tí wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ti kú, tí ó sì fún wọn ní ìwé ẹ̀rí ikú rẹ̀. Bàbá Mohbad tí wọ́n ti pè tẹ́lẹ̀ dé sí ilé Mohbad lẹ́yìn ìpàdé ráńpẹ́ tí wọ́n ṣe. Wọ́n fẹnu kò sí pé kí wọ́n lọ́ọ́ sin òkú Mohbad sí Ìkòròdú, eléyìí tí wọ́n sì lọ́ọ́ ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ kejì tí í ṣe ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún yìí. Wàhálà ti bá wàhálà ńlẹ̀ fún òǹkọrin tàkasúfèé ní Azeez Fáṣọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Naira Marley. Ilé-ẹjọ́ àpapọ̀ tó ga jùlọ eléyìí tó fìdí kalẹ̀ sí Ìkòyí nílùú Èkó ní àná ti tọwọ́ bọ ìwé ìyọ̀ǹda lórí òǹkọrin tàkasúfèé ní Azeez Fáṣọlá aka Naira Marley. Adájọ́ Nicholas Oweibo ni ó tọwọ́ bọ ìwé àṣẹ náà lẹ́yìn tí olùjẹ́jọ́ kò fi ara hàn nílé-ẹjọ́. Naira Marley ni wọ́n fi ẹ̀sùn kàn láti pàṣẹ àjọ tó ń gbógun ti ìṣòwò kúmọkùmọ ní ilé wa EFCC lórí ẹ̀sùn 11 ọ̀tọ̀ọ̀tọ̀. Nígbà tí ìgbẹ́jọ́ náà bẹ̀rẹ̀, agbẹjọ́rò olùjẹ́jọ́ Ọlálékan Òjó SAN sọ fún ilé-ẹjọ́ wípé kì í ṣe wípé oníbàárà òun sá fún ilé-ẹjọ́ o, àmọ́ ó wà lákọlò ọlọ́pàá fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ikú tó pa Ìléríolúwà Ọládìméjì Alọ́ba aka Mohbad. Òjó wàá rọ ilé-ẹjọ́ kí ó sún ẹjọ́ náà síwájú. Agbẹjọ́rò olùfisùn Bilikiss Buhari rọ ilé-ẹjọ́ kí ó pèsè ìwé ìyọ̀ǹda lórí olùjẹ́jọ́ náà kí ó lè wá láti akóló ọlọ́pàá tí ó wà ní ìgbà yòówù tí wọ́n bá sún ẹjọ́ náà sí. Adájọ́ Oweibo buwọ́ lu àṣẹ olùfisùn tí ó sì tọwọ́ bọ ìwé ìyọ̀ǹda fún iléeṣẹ́ ọlọ́pàá láti yọ̀ǹda olùjẹ́jọ́ náà ní ọjọ́ tí wọ́n sún ẹjọ́ sí kí ó lè fara hàn ní ilé-ẹjọ́. Àwọn mọ̀lẹ́bí arákùnrin àgbẹ̀.
Omog Charlie eléyìí tí wọ́n ní òṣìṣẹ́ ọlọ́pàá kan Oliver Akag pa ní ìpínlẹ̀ Akwa Ibom ti ké gbàjarè fún ìdájọ́. Àwọn mọ̀lẹ́bí náà ní iléeṣẹ́ ọlọ́pàá ti fi mílíọ̀nù 1 owó náírà ó lé 300 bẹ àwọn gẹ́gẹ́ bíi owó gbà-má-bínú kí ìṣẹ̀lẹ̀ náà lè rodò lọ́ọ́ mumi. Gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí náà ṣe sọ, wọ́n ní Umog ni wọ́n pa ní Àsùtàn ojú ọ̀nà Báràkì ìpínlẹ̀ náà ní ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún yìí, nígbà tí àwọn ikọ̀ òṣìṣẹ́ ọlọ́pàá bíi márùn-ún àti Akag tí wọ́n kó pẹ̀lú àwọn ikọ̀ agbófinró tó ń ṣèwádìí ọmọ ẹgbẹ́ òkùnkùn àti ìjínigbé ní ìlú Uyo ya bo abúlé Ubog Otoro tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní da ìbọn bolẹ̀ gbàgbàgbà. Ẹ̀gbọ́n obìnrin sí Umog, Esther Ini, àti àbúrò rẹ̀ Destiny Ini sọ ọ́ di mímọ̀ wípé gbogbo akitiyan àwọn ará abúlé náà láti dá àwọn ọlọ́pàá náà lẹ́kun ìbọn yínyìn ni ó já sí pàbó títí tí ọta ìbọn fi bá Umog. Lójú ẹsẹ̀ ni àwọn ọlọ́pàá náà ni wọ́n pòórá nígbà tí wọ́n rí wípé ìbọn ti bá olóògbé náà. Olóògbé náà ló fi ìyàwó àti ọmọ mẹ́rin sáyé. Esther fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé nígbà tí àwọn ṣe àbẹ̀wò sí alámòjútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Ọlátòyè Dúróṣinmí, lórí bí òṣìṣẹ́ ọlọ́pàá kan ṣe ṣekú pa àbúrò wọn, ọ̀gá ọlọ́pàá náà fún àwọn ní ẹgbẹ̀rún lọ́nà 100 owó náírà 100,000 ní àpò ara rẹ̀ kí àwọn tóó kúrò ní ọ́fíìsì rẹ̀ lọ́jọ́ náà. Lẹ́yìn náà, nígbà tí Akag wà nínú àhámọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà, ọlọ́pàá tó wà lórí ìṣẹ̀lẹ̀ náà tó jẹ́ ti ẹ̀ka tó ń rí sí ìjínigbé àti ẹgbẹ́ òkùnkùn ránṣẹ́ pe àbúrò òun, tí wọ́n sì fún un ní mílíọ̀nù 1 àti ẹgbẹ̀rún lọ́nà 200 owó náírà 1.2 million fún kí wọ́n fi tọwọ́ bọ ìwé àdéhùn wípé àwọn ò ní í gbé ẹjọ́ kankan dìde mọ́ lábẹ́ òfin lórí ikú tó pa mọ̀lẹ́bí àwọn. Ohun tí àwọn ń béèrè fún báyìí ni ìdájọ́, nítorí ìyàwó olóògbé náà kò níṣẹ́ kankan pẹ̀lú ọmọ mẹ́rin lọ́wọ́ rẹ̀. Ọmọ tó dàgbà jù nínú ọmọ rẹ̀ ní ọmọ ọdún 10, tó sì jẹ́ pé arákùnrin olóògbé yìí nìkan òun náà ló ń gbọ́ bùkátà lórí ẹbí, ìyàwó àti àwọn ọmọ rẹ̀.
Ìròyìn ò ní jù báyìí lọ fún àkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwàdé YouTube. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, Olórí Ẹwàdé YouTube. Ẹ subscribe sí, ẹ comment, ẹ share. Ojú òní tì mí, ojú òní tì yín, kémi àti yín kájọ lọ́jọ́ rere. Ó dìgbà kan náà o.